Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Ayakó ni orúkọ mi tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Kò sí mìmì lètò, ètò ni Kò sí Mìmì. Lórí ètò Kò sí Mìmì lénìí, kí ni ohun tí mo fẹ́ yànnàná? Mo fẹ́ yànnàná àkòrí tí wọ́n ń pè ní Bẹ́tẹ́lì. Bẹ́tẹ́lì. Bẹ́tẹ́lì yìí ó jẹ́ àkòrí tí ó gbọ́mọpọ̀n. Ó gbọ́mọpọ̀n. Subtitle, ó ní subtitle ní abẹ́, ó gbọ́mọpọ̀n. Ọmọ tí ó gbé pọ̀n lénìí ni Alonibákùtù. Alonibákùtù. Àwọn ènìyàn sọ pé èwo tún leléyìí o. Ọ̀rọ̀ inú Bíbélì ni, nínú Bíbélì ni a ti tọ́ka mi sí. Alonibákùtù. Nígbà tí mo bá ń ka ẹsẹ̀ Bíbélì tèní lọ, màá yànnàná ohun tí Alonibákùtù tí ó túmọ̀ sí, nítorí kì í ṣe ohun tó dáa rárá. Alonibákùtù. Ẹ̀kọ́ Bíbélì tèní màá mú nínú ìwé Jẹ́nẹ́sísì orí 35. Màá ka ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta, màá tún wá ka ẹsẹ̀ ìkẹjọ. Ẹ máa fi ara balẹ̀ bá mi bọ̀ bí mo ti ń kà á. Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde gòkè lọ sí Bẹ́tẹ́lì kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ísọ̀ arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, ẹ mú àjòjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde, kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi ó gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi lóhùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi ní àjò tí mo lọ. Ìkẹjọ. Ṣùgbọ́n Dèbórà, olùkọ́ Rèbékà kú. Ṣùgbọ́n Dèbórà, olùkọ́ Rèbékà kú, a sì sin ní ìsàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óákù kan. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Alonibákùtù. Alonibákùtù. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Bíbélì tí a kà lénìí, Jékọ́bù, Ọlọ́run sọ fún pé kó lọ sí Bẹ́tẹ́lì, kí ó lọ síbẹ̀, kí ó sá kúrò níwájú Ísọ̀ arákùnrin rẹ̀. Ó sì gbà láti sá kúrò, àti ọ̀rẹ́, àti ẹbí, àti aya, àti ọmọ. Ó kó gbogbo wọn, wọ́n fẹ́ lọ sí Bẹ́tẹ́lì. Gbogbo òrìṣà àjòjì, àwọn ohun èérí, ohun ìríra lọ́wọ́ wọn, wọ́n kó sílẹ̀, wọ́n lọ sí Bẹ́tẹ́lì. Nígbà tí wọ́n wá lọ sí Bẹ́tẹ́lì, wọ́n wá dé bèbè ibi tí wọ́n ti fẹ́ lọ sí Bẹ́tẹ́lì, tí wọ́n ti máa gòkè lọ sí Bẹ́tẹ́lì. Nígbà tí wọ́n dé bèbè ibẹ̀ ni obìnrin tí à ń pè ní Dèbórà, ó jẹ́ olùkọ́ Rèbékà, ní ibẹ̀ ni ó ti kú. Ìbèbè àṣeyọrí, bèbè ìmúṣẹ ìlérí. Gẹ́gẹ́ bí a ti rí nínú ayé Mósè pàápàá, tí ó ń wo ilẹ̀ ìlérí níwájú ṣùgbọ́n kò lè débẹ̀, kò lè dé ilẹ̀ ìlérí. Nítorí ogun alonibákùtù yìí, ogun alonibákùtù yìí, ogun alonibákùtù yìí, òun ni ó ja Dèbórà, olùkọ́ Rèbékà. Nígbà tí ọkàn ti balẹ̀ wípé tó bá ti dé Bẹ́tẹ́lì, gbogbo iṣẹ́ tó ti ṣe, gbogbo àwọn oògùn rẹ̀, àkókò tó máa jẹ́ nìyẹn. Ṣùgbọ́n ogun alonibákùtù kò jẹ́ kí ó jẹ́. Ṣé ẹ wá rí wípé alonibákùtù, ó yẹ kí ènìyàn jókòó, kí ó múra, kí ó gbàdúrà gidigidi, pàápàá jùlọ àwa abiyamọ lórí àwọn ọmọ wa, kí Ọlọ́run jọ̀ọ́ kí ó bá wa bá ogun alonibákùtù wí. Ìwọ ọmọ ilé ìwé pàápàá, o nílò láti gbàdúrà kí Ọlọ́run kó bá ogun alonibákùtù wí. Ìwọ olùṣọ́ àgùntàn pàápàá, kò sí ẹni tí ó yọ sílẹ̀, kò sí ẹ̀dá alààyè kan tí ó yọ sílẹ̀ tí kò yẹ kó gbàdúrà lórí ogun alonibákùtù yìí. Gbogbo wa ló yẹ ká gbàdúrà lórí ogun alonibákùtù yìí. Kí a wá ṣe àpẹẹrẹ ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé tinú Bíbélì ni a ti sọ yẹn. Ó ní àkókò kan nígbà tí àwa wà ní kékeré, nígbà tí àwa wà ní kékeré, tí a wà ní ilé ìwé, ọmọ ilé ìwé kan nínú àwọn ọmọ ilé ìwé wa, ó jẹ́ ẹni tí ó ṣe dáradára, ó ṣe dáradára jùlọ. Ṣùgbọ́n ní àkókò tí wọ́n fẹ́ lọ fún ní èsì ìdánwò rẹ̀ ní àkókò yìí, ó yani lẹ́nu wípé ọjọ́ tí wọ́n ń sin gangan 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 làwọn principal débẹ̀.
Tí wọ́n rí wípé, ah, ọmọ yìí ti ṣaláìsí. Àwọn ogun alonibákùtù nìyẹn. Ó sì ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ mìíràn náà tó jẹ́ wípé wọ́n á ti fagbára ṣiṣẹ́, wọ́n á ti fi ẹ̀mí ṣiṣẹ́. Nígbà tí ó bá ku ìgbà tí wọ́n máa jèrè iṣẹ́ wọn àbí tí wọ́n fẹ́ gba ìgbéga, ìgbéga wọn á bá wọn nínú sàréè. Ah, lórúkọ Jésù, gbogbo ogun alonibákùtù lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa, Ọlọ́run á bá wí lórúkọ Jésù. Ó ṣẹlẹ̀ ní Unilag ní ọdún náà lọ́hùn-ún. Lára àwọn ọmọ tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè tí wọ́n fẹ́ ṣe graduation, ó wá wá sí ilé ìwé, ó fẹ́ wá gbaṣọ graduation pé, ah, kí n gbaṣọ tí máa wọ̀ lọ́la o. Ah, graduation dem go take, eh? Ọ̀la dem go see, ọ̀la dem go take. Ó ti gbaṣọ graduation, ó fẹ́ máa lọ sílé ní ọmọkùnrin kan tí ó ń kọ́ mọ́tò, ó ń kọ́ mọ́tò, kò tí ì mọ mọ́tò ó wà, bó ṣe lọ gba nìyẹn. Ó gba tó jẹ́ wípé kò yé ọmọ yẹn ló lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọdékùnrin yẹn ni ó kú. Àwọn ogun alonibákùtù nìyẹn. Àwọn ogun tí kì í jẹ́ kí ènìyàn kí ó wọ ilẹ̀ ìlérí. Wọ́n á jẹ́ kí ènìyàn ṣiṣẹ́, wọ́n á jẹ́ kó kórè jọ, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó jẹ́. Ogun alonibákùtù nìyẹn. Wọ́n á jẹ́ kí obìnrin abiyamọ kó lóyún, kó rù fóṣù 9, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kó rí ọmọ o. Mo gbàdúrà fún gbogbo àwọn aláboyún wa, lọ́jọ́ ìkúnlẹ̀ yín, nylon bag ò ní gbògo. Ó ṣẹlẹ̀ sí ẹnìkan náà tí wọ́n sọ fún mi, wọ́n sọ ìtàn rẹ̀ fún mi ni. Ó ti ń wá ọmọ fún ọjọ́ pípẹ́. Ní àkókò yìí, Ọlọ́run wá dá lóhùn. Ìbejì ló tiẹ̀ wà nínú rẹ̀ tí wọ́n ń retí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ wípé nígbà tí ó fẹ́ bí ọmọ yìí, wọn ò gbóhùn àwọn ọmọ, wọn sì gbóhùn ìyá o. Yorùbá sọ wípé omi fọ́, agbè pàápàá tún dànù, àbí omi dànù, agbè fọ́. Lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín ẹ̀yin aláboyún wa lórúkọ Jésù. Ogun alonibákùtù, Ọlọ́run á bá wí lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa, lórí àwọn ọmọ wa, lórí ohun gbogbo tó ṣe tiwa lórúkọ Jésù. Àmín. Ó yẹ kí ni ó lè fa ogun alonibákùtù yìí? Àkọ́kọ́, májẹ̀mú a máa fà á. Bóyá májẹ̀mú tí àwọn baba ńlá baba ńlá wa ti dá, ó máa ń fà á. Àwọn ìdílé kan wà tó jẹ́ wípé wọ́n ti baba ńlá baba wọn ti dá májẹ̀mú wípé àwọn ọmọ nínú ẹbí yìí o, wọn ò gbọ́dọ̀ máa lò ju 50 ọdún, 60 ọdún lọ. Tó bá ti fẹ́ kọjá 60 ọdún yẹn, ikú máa mú wọn lọ nítorí májẹ̀mú tí wọ́n dá. Ṣé Yorùbá sì bọ̀, wọ́n ní ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn, ó ṣe bí òòjọ́ lolúwéré ń pani. Òòjọ́ kọ́ o. Àwọn tó dá májẹ̀mú ṣe bí pé wọ́n kàn fẹnu dá májẹ̀mú lásán ni. Wọn ò mọ̀ wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o ní láti ṣe ìwádìí ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹbí rẹ. Àwọn májẹ̀mú tí àwọn baba ńlá bàbá rẹ ti dá, tí ó jẹ́ wípé ó ti ń jẹyọ nínú ayé àwọn ọmọ tí ó wà nínú ẹbí yín, pàápàá jùlọ ohun tó ṣẹlẹ̀ nínú ayé bàbá bàbá rẹ, nínú ayé bàbá rẹ tó tún fẹ́ máa jẹyọ nínú ayé rẹ. Àwọn mìíràn ìtọ̀ ṣúgà ni wọ́n ní, àwọn mìíràn ẹ̀jẹ̀ ríru, àwọn mìíràn àrùn rọpárọsẹ̀. Gbogbo àwọn nǹkan báyẹn ló yẹ ká ṣàwárí, ká ṣèwádìí, ká sì tètè gba àwẹ̀ àti àdúrà láti mú gbogbo àwọn májẹ̀mú búburú yìí láti mú kúrò. Ọlọ́run á sì mú májẹ̀mú búburú yìí kúrò lórí wa lórúkọ Jésù. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ẹlòmíràn, bóyá nígbà tí ojú ọmọ ń pọn, ó ti jẹ́jẹ́ níbi tó ti gbọ́ ọmọ wípé ọjọ́ tí ọmọ yìí bá ti fẹ́ ṣe ìgbéyàwó, ẹ ṣáà wá mú nǹkan yín, kán ṣáà mọ̀ wípé mi ì ṣàgàn, mo bímọ. Ah, lórúkọ Jésù, gbogbo irú ẹ̀jẹ̀ burúkú báyìí, ẹ̀jẹ̀ Jésù fagilé lórúkọ Jésù. Irú ọmọ bẹ́ẹ̀ tó jẹ́ wípé òbí rẹ̀ ọ̀dọ̀ omi, ọ̀dọ̀ ẹbọra, ọ̀dọ̀ igi ni wọ́n ti lọ gbà, tó sì ti jẹ́jẹ́ fún wọn wípé ọjọ́ tó bá ti fẹ́ ṣe ìyàwó ni kẹ́ wá mú nǹkan yín, àbí táwọn gan ti sọ wípé ọjọ́ tí ọmọ yìí bá ti fẹ́ ṣe ìyàwó, àbí tó bá ti fẹ́ ṣe nǹkan rere la máa mú, àbọ̀jọ́ tó bá ti fẹ́ bí ọmọ la máa mú. Ṣé ẹ wá rí wípé irú ẹ̀jẹ̀ yìí báyìí ó ti fi àyè gba ogun alonibákùtù, ó ti fi àyè gbà nínú ayé ẹni bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìgbà ìmọ̀ nígbà míì máa ń fà á. Ẹlòmíràn á sọ̀rọ̀ sápálá, á sọ̀rọ̀ kẹ̀lẹ̀bẹ̀, kò mọ̀ wípé ibi tóun ti sọ̀rọ̀ yẹn ṣe ló dàbí wípé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ ni. Nítorí ọ̀rọ̀ tó sọ ń gbà yẹn, o ò mọ repercussion, bí àṣà àwọn olóyìnbó ló máa ń sọ bẹ́ẹ̀, wọ́n ní o ò mọ repercussion, pé àtúbọ̀tán ọ̀rọ̀ yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn bá máa wá ṣẹ, ó lè yọrí sí ogun àlòníbákùtù. Ìkẹrin, ìlérí. Mo gẹ́gẹ́ bí lórí ètò yìí, àwọn ọ̀rọ̀ tí mo ti yànnàná síwájú, tí ọba Hẹ́rọ́dù tó ti ṣèlérí fún ọmọ Hẹ́rọ́díà tó jó pé, ah, ọmọ yìí jó dáadáa o, ah, he go dance o, she dance very well o, ó jó gan ni o.
Ó yá, kí ló fẹ́ kémi fún ọ títí dé ìlàjì ìjọba mi, títí dé kinní kan, kinní kan. Ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà ní ọdún mélòó kan sẹ́yìn o, nígbà tí ìṣòro dé bá Ilé Ifẹ̀, tí obìnrin yìí, Olúrónbí, tó fẹ́ lọ gbà wọ́n ní lọ́wọ́ ìṣòro yìí. Ó lọ jẹ́jẹ̀ẹ́ níbi tó ti lọ gba agbára pé, màá fún un ní ohun kan, màá fún un ní ohun kan, òun máa fún ní ohun kan. Ohun kan tó sì sọ pé òun fẹ́ fún, kò sọ pé nǹkan báyìí, bóyá ẹyẹ, bóyá adìyẹ, bóyá ewúrẹ́, bóyá ó ṣà lóhun kan. Nígbà tí ó borí ogun, tí ó wá fẹ́ lọ mú ohun kan lọ fún ibi tó ti gba agbára, ohun kan tó lóun fẹ́ lọ fún ibi tó ti gba agbára, òun sì rò pé bóyá kí ibi tó ti gba agbára sọ pé fún mi ní ewúrẹ́, fún mi lágùntàn, fún mi ní kinní kan. Ìyẹn sọ pé rárá o, ọmọ rẹ kan ṣoṣo yẹn ni mo fẹ́. Fún ìdí èyí, tí inú wa bá dùn, ẹ jẹ́ kí a máa kíyèsára ìlérí tí à ń ṣe. Tí inú wa bá bàjẹ́ ńgbà mìíràn pàápàá náà, ẹ jẹ́ kí a máa kíyèsára àwọn ìlérí tí à ń ṣe. Nítorí asúnkunsímú ni ọ̀rọ̀ yìí máa jẹ́ tó bá yá o. Bí ò bá wá ní kun, á wá ní kẹ̀lẹ̀bẹ̀ o. Asúnkunsímú, ó fi kun pamọ́ ni o. Ẹ jẹ́ ká kíyèsára o. Nígbàkúgbà tí a bá fẹ́ ṣe má dá májẹ̀mú, àbí tí a bá fẹ́ ṣe ìlérí, ẹ jẹ́ ká kíyèsára. Nítorí ìlérí téèyàn bá ṣe ń dá nígbà míì, tó bá ṣe ìlérí nígbà míì, ó lè yọrí sí ìṣòro alonibákútù o. Ọlọ́run á ṣàánú fún wa o. Gbogbo àwọn ìlérí tí a ti ṣe tí a ò rí mú ṣẹ, tí ó lè yọrí sí alonibákútù, ọ̀rọ̀ alonibákútù, ọ̀run á mú kúrò lójú ọ̀nà wa lórúkọ Jésù. Ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí ò ń gbọ́ mi, o nílò láti gbààwẹ̀ kí o gbàdúrà gbogbo ogun alonibákútù tí ó ń dúró dè ọ́ ní ọjọ́ ẹ̀yẹ rẹ, kí ọ̀run bá ẹ ká kúrò. Ìwọ ọmọ ilé ìwé, ìgbà tó bá fẹ́ graduate, àwọn ogun tó ń dúró dè ọ́ pé, àhán, ṣe bó máa graduate, á bá wa ń bí. Gbàdúrà kí Ọlọ́run bá ẹ mú kúrò. Ìwọ olùṣọ́ àgùntàn pàápàá tí o ti kó jọ, o ti kó àwọn ọmọ ìjọ jọ, Ọlọ́run ti ràn ẹ́ lọ́wọ́. Àwọn ogun alonibákútù tó ń dúró pé a máa rí bó ṣe máa ṣiṣẹ́ ìránṣẹ́ yìí. Gbàdúrà kí Ọlọ́run bá ẹ mú kúrò. Ọlọ́run á mú kúrò lórúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run, ògo ní fún orúkọ yín fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lénìí. Olúwa, lórí ètò Kò Sí Mìmì lénìí, ohun tí a gbéyẹ̀wò ní alonibákútù. Gbogbo ogun alonibákútù nínú ayé wa, ọ̀run bá wa fẹ̀jẹ̀ rẹ̀ ká kúrò. Olúwa fọ́ túútúú àwọn ogun alonibákútù tó dúró dè wá sí bèbè àṣeyọrí wa, tó dúró dè wá sí ojú ọ̀nà wa, ojú ọ̀nà àwọn ọmọ wa, ojú ọ̀nà ọkọ wa, ojú ọ̀nà iṣẹ́ ìránṣẹ́ wa. Olúwa bá wa fọ́ dànù. Ogun alonibákútù, ó dìgbò rere o nínú ayé wa lónìí o. Ó dìgbò rere, ogun alonibákútù, ó dìgbò rere nínú ayé wa lónìí o. Ó dìgbò rere, ogun alonibákútù, ó dìgbò rere nínú ẹbí wa lónìí o. Ó dìgbò rere. Kókó àdúrà àkọ́kọ́ sọ wípé Ọlọ́run, bàbá mi, bàbá mi o, gbogbo ogun alonibákútù tí májẹ̀mú ti fà sínú ayé mi, ó yá bá mi fọ́ dànù. Gbogbo májẹ̀mú tí ó lòdì sí májẹ̀mú ìwọ Ọlọ́run nínú ayé mi, Olúwa bá mi fọ́ dànù lónìí. Olúwa bá mi fọ́ dànù lónìí. Jésù Olúwa wa. Ìkejì, sọ pé Olúwa bàbá mi, bàbá mi o, gbogbo ogun alonibákútù tó ń dúró ní ìkóríta àṣeyọrí de àwọn ọmọ mi, tó ń dúró ní ìkóríta àṣeyọrí de iṣẹ́ ìránṣẹ́ mi, de okòwò mi, tó ń dúró kí n ṣiṣẹ́, kí n ṣiṣẹ́ nígbà tí mo bá fẹ́ jèrè iṣẹ́ náà kó wá gbórí jáde. Ah, Olúwa o, irú ogun náà, Olúwa lùúbolẹ̀ lónìí. Olúwa lùúbolẹ̀ lónìí. Ogun alonibákútù, Olúwa lùúbolẹ̀ lónìí. Jésù Olúwa wa, àmín. Ìkẹta, sọ wípé bàbá mi, bàbá mi, gbogbo ogun alonibákútù tí májẹ̀mú, ẹ̀jẹ́, ọ̀rọ̀ ìgbà ìmọ̀ àti ìlérí tó ti lọ pinlẹ̀ sínú ayé mi tó ń dúró de ọjọ́ ìmúṣẹ, Olúwa, mo rán ọ lọ lénìí. Olúwa wá lọ fọ́ dànù ní gbogbo ìkóríta tó dúró dè mí sí. Bá mi fọ̀rọ̀ fọ́ dànù. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀, fọ́ dànù lórúkọ Jésù. Bá a ti gbàdúrà yẹn, bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ṣe fún wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi, ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ni ẹ mọ̀ mí sí. Ìgbà tí a ó tún máa pàdé ní ọjọ́ mìíràn, ah, ó dáa. Bóyá ẹ ní àwọn nǹkan tí ẹ ti là kọjá tí ẹ fẹ́ kí a jọ ṣe alábàápín, àbí tí ẹ fẹ́ kí a gbà yín ní ìmọ̀ràn lórí ẹ̀, bóyá ohun tó ṣẹlẹ̀ sí yín, àbí tó ṣẹlẹ̀ sí àwọn tó yí yín ká, àbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tí ẹ fẹ́ ká gbà mọ̀ràn lórí ẹ̀, lórí private chat mi lórí 08038464250, 08038464250, 080 398464250.
250 0. Ẹ private chat mi. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní kọ àtúrí. Ó ní yóò ṣe wọn ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú lórí ètò Kò Sí Mímì lẹ́nìí. Mo ti ń lọ lẹ́nìí yẹn. I'm going, happy happy we shall meet. I'm going, happy happy we shall meet. A tún máa pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ. Ó dàbọ̀.